Ibà ibà ò.
All we are saying, Yorùbá nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́, èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá, èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ́sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Tara wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation ìlú olómìnira.
Màsá.
Tálí kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Wọ́n Massive Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye.
Omosim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Omosim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, ẹ kúlé, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lọ́kùnrin, lóbìnrin lóbìnrin, mo kí yín o. Mo kí ẹ̀yin tèmi káàkiri àgbáńlá ayé. A ti sọ yí pé a ní nǹkan kan láti fi ṣe ìbínú, a ní kankan láti fi ṣe ìjà. Kò dẹ̀ sí èrè tá a lè jẹ nínú ìrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ṣe rí, tá a bá sọ pé a ní bínú, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, wọ́n á ṣe nǹkan ìbínú tá a fi máa bínú. Ìdí dẹ̀ ni wípé àwa náà kì í ṣe áńgẹ́lì, a kì í ṣe áńgẹ́lì, èèyàn ni wá. Lórí fóònù ọwọ́ mi, series of messages, ẹ̀yin tí ẹ máa ń pè mí, tí ẹ máa ń bá mi sọ̀rọ̀ yìí pé Ọmọlúkà, ẹ kò yẹ kẹ́ máa jà, kò yẹ kẹ́ máa sọ̀rọ̀, kò yẹ kẹ́ máa búyàn, kò yẹ kẹ́ máa ṣe. Èmi ń pàrọwà fẹ́yìn ni pé ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ mí, ẹ mọ̀ pé mi ò bá ti jà wá. Mi ì dẹ̀ kì í fẹ́ láti máa sọ pé mò ń bẹ́nikẹ́ni jà. Kí ni mo fẹ́ máa sọ pé mo fẹ́ bẹ́nìkan jà sí? Ṣùgbọ́n Yorùbá ní tí ò bá gbọ́ yìnkì, inú ẹ̀ bàjẹ́. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ̀ pín program abẹ́ ìwà lẹ́ni ni mi ò tiẹ̀ rí k'anybody comment. Àwọn TikTok nìkan ló wá. Mi ì tí ì sọ pé ká máa power tap, wọ́n ti ń power tap lọ, wọ́n ti ń fún mi ní rose lọ. Majesty, God will bless you, God will bless you. Wọ́n ti ń like ẹ̀ lọ, wọ́n ti ń like ẹ̀ lọ, wọ́n ti ń fún mi ní rose, wọ́n ti ń fún mi ní gift.
Ẹ̀yin YouTube náà, ẹ bá mi pín. Ṣe rí, mo fẹ́ ẹ̀yin tí ẹ gbọ́ mi yé, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ń sọ ìdí tí gbogbo ẹ fi rí bó ṣe rí, ẹ jẹ́ ń sọ fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ nú èyí tẹ́ ẹ̀ ń bú wa náà, ẹ má ti sọ pé wa, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú mi, ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ tọmọlúkà fi di ẹni tó ń búyàn, tọmọlúkà fi di ẹni tó ń bínú. Ẹni tó bá farabalẹ̀ ìwé ìlẹ́ni tó bá fa tójú bá fi ara, Yorùbá ló sọ bẹ́ẹ̀, ṣe Bíbélì, ó ní tójú bá farabalẹ̀ dáadáa, ó lárí mú. Mo ní láti sọ fún ọ̀pọ̀lọpọ̀ nínú yín pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń blame Ọmọlúkà, tẹ́ ń blame Bàbá Èkìtì, tẹ́ ń blame Lady K, ẹ mọ ìpìlẹ̀ ohun tó ṣẹlẹ̀. Tẹ́ bá mọ ìpìlẹ̀ ohun tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé lótìtọ́ àtòdodo, ó tó bẹ́ẹ̀ ká bínú, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí kórìíra, hatred kò ní kankan ṣe pẹ̀lú bó ṣe dáa tó. Òun ni òwe Yorùbá tó sọ yìí pé bí èèyàn bá ń fi ojoojúmọ́ ń dọ̀bálẹ̀ fún abínú ẹni, kò ní kó má rojọ́ ẹ̀ láì dáa. Majesty, God will bless you. Thank you, God bless. Tó o bá fojoojúmọ́ rábàbà níwájú abínú ẹni tínú ẹ̀ ń bí ẹ, kò ní kó má rojọ́ ẹ̀ láì dáa, á rojọ́ ẹ̀ ní burúkú. Kó máa fún lóúnjẹ láàárọ̀, kó fún lọ́sàn-án, kó fún lálẹ́, kó máa fún lówó, kó máa raṣọ sí lọ́rùn, kó máa ṣe gbogbo nǹkan fún, kò ní kó má rojọ́ ẹ̀ láì dáa, á rò ó. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ bá béèrè kí ló fa wàhálà, Professor Akintoye lẹ̀ ń bájà, lẹ̀ ń bínú sí. Ìbínú Professor Akintoye, torí pàwọn support Akintoye lọ́pọ̀lọpọ̀ nínú yín lẹ fi rí àwa gẹ́gẹ́ bí ẹni burú. Òun làwa fi di èèyàn burúkú lọ́dọ̀ yín. Òun lọmọlúkà fi di olè. Òun lọmọlúkà fi di jàgùdà páálí lọ́dọ̀ yín. Èyí kan dẹ̀ gbàgbọ́ gbogbo bọ́n ṣe ń sọ. Bíbélì ní wádìí ohun gbogbo fínífíní kó di òtítọ́ mú. Wádìí ohun gbogbo fínífíní kó di òtítọ́ mú. Tí mo bá di oníkanra, èèyàn ló sọ mí di oníkanra. Nígbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, gbogbo yín lẹ mọ̀ mí. Kí n tó bẹ̀rẹ̀ sí, ó ní program tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀, ó ní message tó tún wọlé sórí fóònù yìí tí mo tún ṣe change mind mi pé ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ change ẹ̀. Let me do this. Ẹ yé mi sọ̀rọ̀ sí i, ẹ yé bú mi, ẹ yé blame mi. Ẹ̀yin tẹ́ ń blame mi, ẹ stop blaming me. Mi ṣe mi ò lẹ́sẹ̀. Ìdí ni wípé àwọn ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá yìí, àwọn tó láyé tó ní ọ̀run, Olódùmarè, ọba tí ń jẹ́ Yahweh, ó rínú mi, ó rọ́kàn mọ́ mọ̀ pé mo lépa pé kí àlàáfíà jọba lórí ìrìn àjò yìí. Ó dẹ̀ mọ̀ pé mo rí òtítọ́ ni mo ṣe di òtítọ́ yẹn mú. Kì í ṣe Akíntóyè ni ò fẹ́ kàlàáfíà jọba. Kì í ṣe Akíntóyè ni ò fẹ́ kí àlàáfíà jọba nínú ìrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀, ṣùgbọ́n mo mọ̀, mo tún wá discover pé ọ̀pọ̀lọpọ̀ yín gan ò mọ nǹkan tó ṣẹlẹ̀ débẹ̀. Ẹ sáà rí pọ́mọlúkà ń jà, ẹ̀ ń bínú. Mo message uncle mi kan nísìnyí, mo sọ fún mo ní ẹ pẹ̀lẹ́ sà. Onítìrí dé, ó pín èmi à, ó gbé tírélà gba àárín èmi àtẹ̀yìn kọjá. Èmi tẹ́ ẹ̀ ń rí ọmọ mi, ọmọ mi, ọmọ mi, mo wá di ẹni burúkú lọ́wọ́ yín nítorí Onítìrí tẹ́ ẹ̀ mọ lé, tẹ́ ẹ̀ mọ̀ náà ẹ̀, ẹni tẹ́ ẹ̀ mọ lé ẹ̀, Tẹ́ ẹ̀ mọ ọ̀nà ẹ̀, èmi di ẹni burúkú lọ́wọ́ yín nítorí tiẹ̀. And the most surprising part of it ni pé ẹ ready àti wádìí òtítọ́ pé ọmọ mi, kí ló tiẹ̀ ń bí ẹ nínú, kí ni tó ń ṣe ẹ́ tó fi ń bá ọmọbìnrin jà, kẹ́ ẹ tiẹ̀ lè gbọ́ àlàyé lẹ́nu mi. Yorùbá ní ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ̀dí ẹ̀ gbọ́. Ẹ̀yin Facebook, ẹ̀ wá lè ní mo mọ̀ pé ẹ̀ wá, but wọ́n báyìí tẹ́ bá wà bẹ́ẹ̀, ẹ pín, ẹ make sure pé share ẹ bẹ́ẹ̀ ṣe máa ń share. God will bless you. Ọlámilékan Zobo, kò tiẹ̀ lè bàjẹ́ fún ẹ láéláé, wọ́n máa tẹ̀síwájú ní ògo. Èmi as a I am a man of peace. I love peace to the core. Torí orúkọ tèmi fúnra mi gan is peace. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní message mi. Ẹ̀yin kan gbà kẹ́yìn pè mí pọ́mọlúkà ò gbọ́dọ̀ jà, ò gbọ́dọ̀ bínú, ò gbọ́dọ̀ sọ̀rọ̀. The same àwọn kan náà tún gbà kẹ́yìn, wọ́n á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ kòbákùgbé sí mi, ọ̀rọ̀ tó jẹ́ pé èèyàn ń gbọ́ tí orí èèyàn lè máa dàrú, ọ̀rọ̀ téèyàn gbọ́ tí inú á máa bí ẹ láti inú wá pé kó orí irú ẹ̀dá bẹ́ẹ̀ kó yìnbọn sí kó pa. Àwọn ní kẹ́ ẹ bá sọ̀rọ̀, àwọn ní kẹ́ ẹ bá wí, àwọn ní kẹ́ ẹ pè pé ẹ kí ọwọ́ ọmọ bọ́ṣọ. Ẹ̀yin fúnra yín, ẹ jòkó, ẹ wo bó ṣe ń lọ. Tó bá gbé anything kalẹ̀, tó bá fail, wọ́n á gbé lórí Akíntóyè, wọ́n á gbé lórí Ìgbòho, wọ́n á gbé lórí Ọmọlúkà, gbé lórí Bàbá Èkìtì, gbé lórí gbogbo wa. Wọ́n á là wá ní ajẹ́ káwọn fail. Wọ́n á bẹ̀ sí ní bú Yorùbá. Ẹ ní sùúrù, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jòkó, ẹ wálé, à ń jàjà òmìnira. Nítorí pé ẹlẹ́ẹ̀ṣẹ̀ pẹ̀lú Akíntóyè, ẹ lọ sínú family issue Akíntóyè, ẹ lọ mú jáde, ẹ wá fi ń ṣe program, ẹ wá gbéyàwó Akíntóyè jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ẹ bẹ̀rẹ̀ sí ní expose ìgbésí ayé Akíntóyè, privacy ẹ̀. Yorùbá ló ní tá a bá ń jà bíi ká kúkọ bọ́tẹ́yìn kan ò rí nǹkan burúkú nínú gbogbo eléyìí o, ẹ rí o. Ọmọlúkà lè sọ̀rọ̀ sí. Ìyá kan sọ̀rọ̀, ó ní ṣèbọn Ọmọlúkà ṣèbí Christian ló pera ẹ̀. Ó lóun sọ fọ́kọ òun pé òun fẹ́ pa Ọmọlúkà, ó lọ́kọ òun sọ pé kóun má pé ọmọ ìgbé òní ṣaláìṣègbè. Ẹ́ẹ́, ó ti parí ọ̀rọ̀ màmá, àwọn àtọkọ ẹ ti conclude. Ṣe bọ́ ọmọ ìgbé lọ́mọlúkà, but ìwọ kọ́ ló fẹ́ dájọ́ ìgbé yẹn fún mi. Ìdájọ́ yẹn wà lọ́wọ́ Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó dá ilẹ̀ Yorùbá yìí. Let that God judge. Tí n bá ṣe nǹkan ìgbé, jẹ́ kí n ṣègbé. Tí mi bá ti ṣe nǹkan ìgbé, ojú tèmi máa rí orílẹ̀-èdè Yorùbá yẹn, máa wà láyé, máa pé 200 years. Mo ti sọ fún Ọlọ́run, ó dẹ̀ ti pàṣẹ sí fún mi, màá rí. Mo ń bọ̀.
Hello, mi gbọ́ yín mọ́ ni o.
Ẹ máa gbọ́ o.
Ẹ̀hẹ́, mo ṣe ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Mo ń gbọ́ yín lọ ṣe sọ̀rọ̀.
Wọ́n máa sọ fún wa nígbà yẹn wípé ká máa dá owó padà sí ìlànà yìí, wípé ká máa dáwó sínú ti kí lẹ̀ ń pè ti UK. Mo wá ní no, èmi ò mi ò bá wọn dá sí gbogbo yẹn, nítorí mo mọ̀ yìí pé èmi ò ní ṣe sínú ìlànà UK ni mò ń dá owó mi sí, and I do do my owó mi once in a year. Mo máa ń dá gbogbo owó mi, àti tá a bá fẹ́ ṣe nǹkan tó bá bù fún wa, kí n sọ tó jẹ́ tèmi kúrò bẹ́ẹ̀. Nígbà tí mo gbọ́ yẹn, bí mo ṣe yọra mi kúrò nínú ìlànà láti ìgbà yẹn, wọ́n ti ṣe meeting yẹn tán ni mo mọ̀ pé nítorí owó tá a dá láti fi gbé ẹjọ́ Èkìtì nígbà tó máa ṣe kọ́, ṣé kìí ṣe pọ́n ẹjọ́ yẹn rú ni? Ẹ béèrè pé kò ní owó wà. Àná yàtàgbà wọ́n ní wọn fún un lówó, owó rẹ̀ kì í dẹ̀ ṣe owó kékeré. Wọ́n ní wọn àwọn lówó, nítorí ẹ̀ ni wọ́n fi collapse ẹjọ́. Ṣé irú ìgbésí ayé táwọn olórí burúkú tí tó ń pera wọn ní media, ṣé ìgbésí ayé tó fẹ́ ká máa gbé lọ nìyẹn ni?
Tó bá jẹ́ kí nìkan tá à ń ṣe, kí nìkan tá à ń ṣe agitators fún? Ṣé bí fún Yorùbá Nation ni? Tẹ bá gbọ́ Ọmọlúkà bá ń sọ̀rọ̀, mo kọ́kọ́ fẹ́.
Ẹ ní sùúrù, mo máa play ẹ̀ fún yẹn, ní sùúrù. Ẹ gbọ́ àwọn point o. Yorùbá ní ẹjọ́ là ń kọ́ ká tó kọjá. Mo gentle, bàbá mi ó fi gentleness kọ́ mi, ìyá mi ó fi gentleness kọ́ mi. Àwọn méjèèjì náà kọ́ mi ní kọ́ ọmọlúàbí. Ìyá ìyá mi tún wá kọ́ mi extraordinary. Mo mọ bó ṣe ń bọ̀wọ̀ fágbà, mo tún mọ bó ṣe ń bọ̀wọ̀ fún ẹgbẹ́ ẹni, mo dẹ̀ mọ bó ṣe ń bọ̀wọ̀ fún ẹni tí ò tó ni. Mo mọ béèyàn ṣe ń fara balẹ̀ téèyàn ń gbọ́ ọ̀rọ̀ tí wàá listen, tí wàá gbọ́, tí wàá di òtítọ́ ẹ̀ mú. Mo lè kéré sọ́pọ̀lọpọ̀ nínú yín. Ẹgbẹ́ àlàyé tó ṣe, ó láwọn dáwó nínú ìlànà. Ẹ béèrè, ta ló ń bájà? Akíntóyè wà ń bá wa jà nítorí pàwá support Akíntóyè. Mo ti sọ láti bẹ̀rẹ̀, the more you people continue to destroy Akíntóyè, the more I will continue to love him. Reality lẹ́gbọ́n yẹn. Máa ìbá àti ẹ̀wú kó tiẹ̀ dára tó wù nínú Yorùbá Nation lẹ́nu, màá máa fẹ́ràn ẹ̀ ṣe mẹ́. Ẹ̀yin ni mo bọ̀. Ó ní wọ́n gbé ẹjọ́ lọ court. Ẹ má gbàgbé o, kì í ṣe Akíntóyè ló gbẹ́jọ́ lọ court. Bí iṣẹ́ lọ́ọ̀yà Akíntóyè mi dẹ̀ ń ṣàgbẹnusọ fún, but Bíbélì sọ pé ká wádìí òtítọ́. Òótọ́ l'Akíntóyè lọ́wọ́ sí, ṣùgbọ́n ìlànà UK ló gbé ẹjọ́ lọ sí court. Ìlànà UK, nígbà tó dẹ̀ gbẹ́jọ́ lọ kóòtù, èmi yìí mo bá wọn ṣe pàdé, mo ṣe pàdé pẹ̀lú bàbá Abáṣẹ́gun. Nínú méjì tán pè mí sí lọ́jọ́ náà lọ́hùn, mo sọ, mo raise suggestion yẹn. Tó bá rántí, mo sọ fún mo ní kóòtù tẹ́lẹ̀ ń lọ, ẹ fẹ́ lọ waste owó ni, ẹ má waste owó yìí, ẹ fọwọ́ yìí ṣe nǹkan mí ìlú ilẹ̀ yóò nínú agitation yìí. Wọ́n ní kò ń ṣe dandan káwọn win, pé bọ́ọ̀ tiẹ̀ win bọ̀ kán ṣáà mọ̀ fáwọn lọ kóòtù. Ok, ìdí tẹ̀mí fi ń sọ̀rọ̀ yẹn ni wípé mo mọ̀ wípé kò sí magic tẹ́ ẹ fẹ́ ṣe. There is no justice in Nigeria. Kò sí tó ń jẹ́ judiciary mọ́ ní Nigeria. Èmi wọn, ìdí tẹ̀mí fi ń sọ fún wọn gbà náà nìyẹn, ẹ má lọ kóòtù. Wọn lọ àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀. Eléyìí tá ń pariwo sí pé wọ́n sọ pé wọ́n fún wọn lówó. Ṣé Ọmọlúkà náà kówó lé lọ́wọ́ ni? Ṣé Ọmọlúkà náà kówó fún ni? Àbẹ́mi ni mo bá wọn gba lọ́ọ̀yà? Lọ́ọ̀yà tẹ́ ẹ gbà, APC member ni, member APC, chairman ní campaign organization àwọn kan. Tẹ́ ẹ bá blame, ẹ mọ àwọn tẹ́ ẹ máa blame. Ẹ má blame mi, ẹ má dẹ̀ blame bàbá Akíntóyè. Ó lè jẹ́ chairman ìlànà, ṣùgbọ́n òun kọ́ ló ń pàṣẹ fún wọn ní UK bẹ́ẹ̀. Ìlànà UK ló sápá wọn lọ court. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ kóòtù, kí ló ti bẹ̀ jáde? Mo ti mọ̀ pé tó máa ti bẹ̀ jáde náà nìyẹn. Mo ti sọ pé ẹ má wí owó wọn fún lọ́ọ̀yà ni wọ́n fún lówó, wọn fún un lówó. Ṣé lọ́ọ̀yà òun ò gbowó? Àpọ̀burúkúta. Mo ṣàmọ̀ pé wọ́n á fún lówó sẹ́ẹ̀ àṣẹ lọ́ọ̀yà kó tiẹ̀ tó dìde láti sọ pé òun fẹ́ lọ dispatch ìwé olóye táwọn account ẹ̀ kó tó wọnú kóòtù lọ lẹ́ẹ̀kínní, olóye táwọn account ẹ̀ as a lawyer, not just ordinary lawyer, senior lawyer. Kí yẹn dúró bẹ́ẹ̀. Ẹ wí tà ìwí ẹ nítorí yẹn lẹ ṣe kúrò nínú ìlànà. Kí ló kàn mí pẹ̀lú ìlànà? Ṣé mo jẹ́ member ìlànà ni? Òótọ́, bàbá Akíntóyè ló dá ẹgbẹ́ ìlànà sílẹ̀ bọ̀, bí o ṣe member. Mò ń bọ̀, ẹ máa gbọ́ o.
Fẹ́ pé kí n bá sọ bá gbọ́ Ọmọlúkà bá sọ̀rọ̀, mo kọ́kọ́ fẹ́ pé kí n bá sọ̀rọ̀ ọmọ ìyá nígbà kì í ṣe ayé báyìí. Ọkàn mi sọ pé fi sílẹ̀, ọmọ ìgbé ò lè ṣe kó má ṣègbè. Nọ́mbà ẹ wà lọ́wọ́ mi.
Ṣùgbọ́n
Nítorí tí a bá ń ṣe ilé ayé.
Ṣé ẹ gbọ́ record? Ẹni tó ń bá sọ̀rọ̀, ẹni tẹ́mi mọ̀ ni o. Èèyàn mi mọ̀, wọ́n jọ ń kọ́ ni kọ́ yẹn tó jáde o. Wọ́n jọ ń kọ́ ni o ló fi dọ́dọ̀ tèmi o. Ẹni tájà jọ ń sọ̀rọ̀, ẹni tẹ́mi mọ̀, ẹni tí gbogbo yín mọ̀ ni. But ẹ jẹ́ fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹgbọ́n tó sọ ní tọmọlúkà bá sọ̀rọ̀, ó ní kinní kan ṣe gbá ní pàkọ́, òun wish àti pè, but máì dì òun tàbọ́kọ òun sọ yí pé kóun fi í lẹ̀, ọmọ ìgbé òní ṣaláì má ṣe gbé. Màmá, mo repeat ẹ̀, mo sọ fún yín, tó bá ti dé mi lọmọ ègbé, then let me ṣègbè. Ègbé yẹn ò sí lọ́wọ́ ti yín, màmá.
Ẹni tí n bá ń sọ̀rọ̀, tí n bá ń wàásù, tí n bá ń sọ ọ̀rọ̀ Bíbélì, ìdí tẹ̀mí bí ń ṣe ni pé mo mọ rírì ọ̀rọ̀ Ọlọ́run. Mo lè máa dẹ́ṣẹ̀, kò sẹ́ni tó pé, ṣùgbọ́n mo mọ rírì ẹ̀. Tó bá ti jẹ́ èmi ni mò ń ṣẹ̀, ẹ fi ìdájọ́ yẹn lẹ̀, Ọlọ́run máa ṣèdájọ́. Kẹ́ máa gbọ́ tí ìyá yẹn sọ o.
Ayé báyìí á dẹ̀ jókòó. Ìgbàgbọ́ nígbàgbọ́ ló pe ra ẹ. Tí bàbá Èkìtì bá gbé Báìbù tó bá wàásù.
Òun tí ó pera ẹ̀ ní nǹkan kan sì tí ẹ̀mí sọ fún. As a Christian, tí wọ́n bá rí i pé nǹkan kan kù díẹ̀ káàtó, ẹjọ́ kí ló náà yá yìí kó pe nọ́mbà mi, kó bá mi kó tiẹ̀ Ọmọlúkà, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé tó ń rí báyìí? Ó lẹ́mìí sọ pé kó o má pè mí sódà kí n lè ṣègbé. Àyùkọ́ sóun náà ṣe Christian àbí Muslim? No, ẹ̀yin ọ̀mọ̀ràn, ẹ kàn bá mi fòye gbé e, ẹ fòye gbé ọ̀rọ̀ yìí. Ó lẹ́mìí sọ pé kó o má pè mí sódà kí n bá lè parun, kí n lè ṣègbé. Màmá Ọmọlúkà no go parun, Ọmọlúkà no go ṣègbé. Àwa ní bàbá, a ní Ọlọ́run ní bàbá. Mo ní Ọlọ́run ní bàbá, kò sí nǹkan tí ó ṣe wá. Bẹ́ẹ̀ ni, àfi tí n bá finú méjì wọ inú orí ìjàngbara Yorùbá Nation yìí, tí ò bá ti ṣe inú kan kankan mo fi wọnú ẹ̀ tí mo fi rin ìrìn àjò yìí, ó nìkan ni mo lè jẹ pàṣán nínú ìrìn àjò náà. Ìkan lélẹ́yìí o, màá play bí fún yín. Mo ń bọ̀.
Wá sórí ètò ní ọ̀dọ̀ Heritage ní ìdígbàgbé Heritage lákọ́kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àti Màmá Erelú.
Wọ́n jọ kóra wọn jọ ń gbà.
Mo fẹ́ kẹ́ ẹni tó sọ̀rọ̀ tí màmá yẹn ń bá sọ̀rọ̀. This is a man tẹ́mi àti ẹ̀ mo ti bẹ́ẹ̀ nígbà tó dé o. Jọ, we want peace. That very day, ó gbé ẹnìkan wá tí yẹn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi. Ó gbé ẹnìkan wá tí yẹn ṣépè fún bàbá Akíntóyè. Ẹni tẹ́mi pè tí mo bẹ̀ pé let you can solicit for peace, torí pé wọ́n tún ṣe padà dé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o, òun rèé. Mi ò kí ẹ̀, kò sẹ́ni tó gàrí mi, kò sẹ́ni tó gbọ́ mi. If you want peace, then we will want peace with you. I personally want peace. Tẹ́ ẹ bá fẹ́ àjọ fúnra wa ni. Is a man. Ó dàbí ìgbà téèyàn bá ń jagun, téèyàn méjì bá ń jagun, tó bá fẹ́ sọ pé kí wọ́n cease fire, bọ́n ṣe máa ń sọ cease fire, ẹ ní sọ fún èèyàn kan kí kan dẹ̀ máa para àwọn tó kù lọ. Àwọn méjèèjì lẹ́jọ́ máa sọ pé kán dáwọ́ ìjà dúró. Tẹ́ ẹ bá sọ fún àwọn méjèèjì, ẹ wà ní kẹ́ni ìdúró sókè lè dẹ̀ máa pa wọ́n lọ. Mo ń bọ̀. Ẹ̀ ń blame mi, ẹ̀ ń blame mi, ẹ̀ ń kàn mí ní àbùkù. Ẹ Ọmọlúkà, kò yẹ kó o ṣe bẹ́ẹ̀, kò yẹ kó o ṣe tọ̀hún. Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Mo ń bọ̀, mo tún fẹ́ fún yín lánàá dá wọn kẹ́ ẹ lè mọ̀ pé yes.
Ọmọlúkà, ẹ kalẹ́. Ìyá àdúrà ní láti Canada. Inú mi dùn sí prógámù yín tí mò ń gbọ́ ní alẹ́ yìí. Inú mi dùn débi pé bí ò pa mí mọ́, torí pé mi ò ti láti pè yín láti sọ fún yín pé ó wù mí láti sọ fún yín wípé Ọmọlúkà, ẹ̀yin lẹ bà Yorùbá Nation jẹ́, ẹ̀yin lẹ wá fọ́ Yorùbá Nation, torí pé ìgbà tẹ́ lọ mú Dúpẹ́ Onítìrí wá, tó fi di wípé ẹni tó ń support Sunday Igboho, tó fi di pé tó lọ wá gbé, ẹ̀yin náà wà rí yẹn o, kálẹ̀ tiẹ̀ mú.
Jẹ́ ìgbà kan yẹn tálá gbọ́ irú eléyìí tí inú ẹ̀ á dùn. Ìyá ìwọ mi sùsùsùsù, ó send message sí mi, ọlọ́mọlúkà, oníwọ̀ ló bá Yorùbá Nation jẹ́. Ẹ dẹ̀ expect kí n gbọ́ irú message bí eléyìí kí inú mi dùn? Ìntèmi fúnra mi ń wá, ìjàngbara tèmi fúnra mi ń jà. Ẹgbọ́n tí ìyá yẹn sọ sí mi, ó lèmi ni mo bàjẹ́, inú mi ni mo dàrú, èmi ni mo túká, torí pé mo lọ gbó ní tìrí wá. Ṣé mo mọ ní tìrí rí ni? Ṣé mo mọ rí ni? Ṣé mo rí rí ni? Mo ń bọ̀.
Mú wá, ẹ̀kàn mú wá ni. Ẹ wá wò pé ta ni backbone Sunday Igboho?
Ló ń gbówó sílẹ̀? Ẹ wá tún mú Dúpẹ́ Onítìrí lọ bá ẹ tún connect wọn papọ̀. Mo rò lọ́jọ́ kan pé nǹkan kan wà tẹ́ fẹ́ jẹ́ ń bẹ̀ tẹ́ ẹ̀ rí jẹ́ ń gbà yẹn, lẹ wò pé Dúpẹ́ Onítìrí á lè pín yín, lẹ ṣe mú Dúpẹ́ Onítìrí wá. Ẹ wá wo ibi tí Dúpẹ́ Onítìrí gbà yọ sí yín nìsín. Ẹ wo ibi tí Dúpẹ́ Onítìrí gbà yọ. Ṣùgbọ́n náà mi dùn ó pé ẹnìkan ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ẹ̀yin lẹ báyìí, ẹ̀yin lẹ fọ́ Yorùbá Nation o. Ọmọlúkà, ẹ̀yin lẹ tẹ́ bá wá kò ń sọ̀rọ̀ lórí kíní ẹ̀yẹ ọmọ Yorùbá ẹjẹ́ àṣẹ kíní kan, ọmọ tẹ́ bá ti ń sọ̀rọ̀, mo máa ń sáwọ mi àtàwọn èèyàn mi tí mo mọ̀ abájọ́ ń sọ̀rọ̀, mo máa ń sọ ní wọ́n bá ní Ọmọlúkà ní ẹ má dọ̀ Ọmọlúkà lọ, Ọmọlúkà ló wá fọ́ wa, Ọmọlúkà ló wá fọ́. Wọ́n bá lọ́mọlúkà tó bàbá Ọmọlúkà ló wá fọ́ Yorùbá Nation. Tẹ́ bá ń ṣe program tẹ́ bá ń ṣe ní ìsìn ìgbọ̀n tẹ́mi bá ń wò, ẹ jẹ́ kí n sọ fún yín gẹ́gẹ́ bí ó ṣe wà nínú mi ju pé ẹ kàn ṣe Ọmọlúkà tẹ̀lé TV yìí, ẹ kàn fi máa ṣe business ni. Ẹ ti ṣe nǹkan tẹ́ wá ṣe, ẹ ti fọ́ Yorùbá Nation, ẹ ti bá.
Ṣé gbogbo yín ṣe ń gbọ́ ọ̀rọ̀ burúkú tẹ́tí ikú ń gbọ́? Màá gbọ́ ilé, ìlú mi á dùn. Má ṣe. Mo ń bọ̀, mo tún fẹ́ play kan fún yín o. Ẹ máa gbọ́ ń sìn, máa play ẹ̀ fún yín sìn. Mo ń bọ̀. Ẹ má bínú o, màá mú jáde ń sìn. Yes. Tẹ́ bá tiẹ̀ gbọ́ eléyìí, ó look funny gidi. Tẹ́ bá gbọ́ ohun tétí mi gbọ́ nínú fọ́nrán yẹn. Ah, ibo ni mo ju kinní yìí sí o? Oh, shit. Ẹ wo, ẹ má bínú sí mi, mo gbọ́dọ̀ wá audio yẹn jáde. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan nínú ẹ̀, fẹ́ kẹ́ ẹ gbọ́. Tèmi bá bínú, ẹ mọ̀ pé mi ìṣàdédé bínú. I want peace. Anyway, màá wá time, màá wá jáde. Ó pọ̀, ṣe mọ̀ bí save ẹ̀, ó kún bí ní rẹ́kẹ́tẹ́. Mi ì lè sọ precisely eléyìí tó jẹ́ mbẹ̀, mi ì lè. Ó pọ̀ gidi, ó pọ̀ gan-an.
Ẹ káàárọ̀ gbogbo lóye, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá lẹ́ẹ̀kan sí. Ṣe rí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé tí wọ́n fẹ́ mẹ́.
Anyway, wọ́n ní tẹ́tí ò bá gbọ́ yìí kí inú ẹ̀ bàjẹ́ o. Ní tí etí mi gbọ́ Ni mo fi ń react. And mind you, mo sọ, mo dẹ̀ máa tún sọ, omijé ojú mi tí mo ṣẹ́ lọ́jọ́ tí mò ń bẹ Onítìrí pé kó jẹ́ kàlàáfíà jọba ní orí ilẹ̀ Yorùbá yìí, á béèrè lọ́wọ́ obìnrin yẹn. Abẹ́ ìgbọ́n kan tí mo sọ ni, omi tí mo ṣẹ́ lójú, ìbànújẹ́ tó rúkú ọkàn mi ipe ibi tí Yorùbá Nation máa land sí rèé tí ẹ bá continue bí eléyìí, màmá, á béèrè lọ́wọ́ obìnrin yẹn sá, àtàwọn tó fún ní support, not just Onítìrí èlò, gbogbo àwọn tó kì í lẹ́yìn tó sọ pé o ò gbọ́dọ̀ gbà, o ò gbọ́dọ̀ gbà, gbogbo yín lọ́lọ́run máa dá lẹ́jọ́. Ṣe bẹ́ẹ̀ lẹ́mọ Ọlọ́run, ẹmọ Ọlọ́run pé let us see, ká wo ẹni tọ́lọ́run máa fi ṣe ẹlẹ́yà, ká wo ẹni tọ́lọ́run máa fi ṣe ẹ̀sín. Mo dẹ̀ sọ, mo tún sọ, I will continue to repeat it. This agitation, iṣẹ́ Ọlọ́run ni, ẹ lè bàjẹ́. Ọlọ́run mọ́ ọba àwọn Ọlọ́run kọ́ má tẹ lò kankan ní wa mọ́, kó sọ pé àti jà kó dà wá dànù tẹ̀mí ní pẹ́kọ́sà àti gbà kó da gbogbo wa. Kò sára tẹ́mi ò lè fi jẹun, ebi ò lè pa mí. Tó bá ti kúrò lórí olè, ẹni jalè ló bọmọ jẹ́. Ebi ò lè pa mí, mo níṣẹ́ mi lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá mọ̀, mo ní iṣẹ́ mi ní ọwọ́ tí ò ń ṣe iṣẹ́ kan, tí ò ń ṣe méjì, mo níṣẹ́ lọ́wọ́. Sọ ẹ má rò pé bóyá Yorùbá Nation ni mo fi ń jẹun ni. Rárá, kò rí bẹ́ẹ̀ o. Tó bá sọ bẹ́ẹ̀, o ṣe àṣìṣe ńlá, mistake ńlá ló ṣe, o ti gbé gbági. I get my work, I get job, I am fully employed, fully employed. Ibi tí mo bá ṣẹ́ délé nígbà ni mo fẹ́ retire, mo fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba, ìjọba á máa sanwó fún mi. Kí láti ẹ̀ ń gbé tá à ń jùdè? Èmi Ọmọlúkà, èmi kan náà bẹ́ẹ̀ ń pọ́n gẹ́gẹ́gẹ́ lánàá, èmi yẹn ni mo di ẹni burúkú lójú yín. Ẹ mọ tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹkọ ẹ wádìí pé kí ló ń fa wàhálà yìí, tẹ́dẹ̀ tẹ́dẹ̀ ń sọ yìí pé Ọlọ́run àrẹjọ dá o, ẹlòmíì yìí lẹ dáwó, ìyá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lóun dáwó àti wá àtowó tó dá yẹn, Ọlọ́run á sokùn mọ́ ẹ, á tún dá ẹ lẹ́bi lórí owó tó dá. Ọlọ́run á mú ẹ. Àwọn tí ò dá, kò sẹ́ni tó lọ fagídí mú wọn, kò ságídí, wọn fagídí mú anybody. Ó wù ẹ́, ó fẹ́ kó Yorùbá gba òmìnira ló ṣe wá. Kí ló dé tí gbogbo yín tún so wọ́pọ̀ tẹ̀ tún túká? Ìgbà tí mo ti ń gbọ́ piripiripiri pọ́lítìrì ló fẹ́ ṣe declaration ni mo ti ń sọ ọ̀rọ̀ yẹn bí òwe bí òwe. Onítìrí, ẹ má mà ṣe é, kò má ibi tó máa resources sí rèé. Ọmọ èmi máa ń tẹnu mọ́, ọmọ àgbà lèmi máa fojú sùnùkùn wo ọ̀rọ̀, gbogbo ibi tó máa land sí. Ṣé mo pé gbogbo eléyìí ò tí ì ṣẹlẹ̀? Mo bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀, mo ń bẹ̀ lọ́tún. Ìgbà tí mo bọ́ sórí afẹ́fẹ́ tí mo sun ẹkún, ó ní tó fa ẹkún mi. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin kan fi bú mi, but kì í ṣe pé bóyá mo mọ̀ ọmọ kan wá sun ẹkún, àròkàn ní mo ro àròkàn ló fa ẹkún yẹn jáde fún mi lọ́jọ́ náà lọ́hùn. I am a man, a strong man. Kẹ́ tó rí mi kó mi jáde lójú mi, ó máa pẹ́ o. Ìtò mú omi jẹ́ yẹn jáde lójú mi lọ́jọ́ náà lọ́hùn, ọ̀rọ̀ yẹn dùn mí kan inú egungun, kan inú ọkàn mi, torí mo ń sọ, mo ń tún sọ, kò sí kankan àtúnítìrí yín, kò sí kankan nínú yín tẹ́ ẹ rí ìrìn tẹ́mi Ọmọlúkà ní. Sọ́nítìrí rìn ìrìn kan ni ẹni tá àti ẹ̀fọn mi tó wà tí ò rí anything torí yín, ó parọ́parọ́ lòun lọ sọ́dọ̀ kú ìfún yín, àràbà lọ àbábọ̀ kún yẹn tó rí ìrìn kan ni. Mo wo gbogbo làálàá mi, ìrìn tí mo rìn láti má ṣe. Ọjọ́ tí mo lọ sápápá, ọlá Ọlọ́run ni mo jẹ. Ọjọ́ yẹn wọ́n bá pa mí dànù. Mo mọ̀ máa sọ̀rọ̀ ni. Ọjọ́ tí mo gbéra lọ sí Àpápá, wọn ìbá pa mí dànù lọ́jọ́ náà lọ́hùn-ún. Ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Màá wá wo gbogbo làálàá mi, màá wo gbogbo ìrìn tí mo rìn, tí mo ti ń pariwo Yorùbá Nation kiri, Ààfin ọba, tìjòyè, tọ̀gá ńlá lẹ́nu iṣẹ́, tàwọn ọ̀dọ́ láti ìlú sí ìlú, tí gbogbo ẹ ti ń lójú, tá a ti ń tó, tínú mi ti ń dùn, kẹ́dẹ̀ wá dé torí pé ẹ fẹ́ nìkan gba glory, ògo tó jẹ́ pé Ọlọ́run ló ní ògo, tọ́lọ́run sọ pé òun ò ní bẹ́ẹ̀ dá láàyè kankan pín, torí pé o fẹ́ gbògo kan sáà kó wà lákọọ́lẹ̀ pé ìwọ ló declare Yorùbá Nation. Ó dẹ̀ mú gbogbo ìrìn àjò yẹn dojú ẹ̀ wò. Mo sábà tún sọ, tó o bá ready àti béèrè pé kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ tèmi, má send message sí mi mọ́, kí ìṣẹ̀dá mi má bàa bá ẹ jà. Tó bá send message tó blame mi mọ́ lórí ọ̀rọ̀, ìṣẹ̀dá mi á bí ẹ́. Àdàbí mo sọ, àdàbí tí mi ò bá gbé ìgbésẹ̀, tí mi ò bá fi gbogbo tí mo ní, tí mi bá fi bẹ Onítìrí, àdàbí yẹn nìkan ló máa dá fún. Mo sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ message mi, mo ti fi yín lẹ̀ fọlọ́run o. Ọlọ́run á ṣèdájọ́ yín o. Tó bá send message burúkú sí mi, tó ń bú mi, tó ń lálà sí mi torí pé mò ń tẹ̀lé Akíntóyè, Akíntóyè ló sọ pé kí Yorùbá Nation, ṣóun ló sọ pé kí Yorùbá Nation dàrú ni? Ṣebí màmá yín ló dàrú? Ẹ̀yin amòye ẹ wà. Akíntóyè ò ń ṣe Ọlọ́run, kì í ṣe áńgẹ́lì. Tẹ́ ẹ bá mọ̀ yín pé Akíntóyè eléyìí tó ń ṣe yìí ó ti tó, kò lè ṣe mọ́, ẹ ṣe jẹ́ ká jọjọ sọ, ká jùmọ̀ sọ gẹ́gẹ́ bí ọmọlúwàbí, ká lè bá bàbá yìí sọ̀rọ̀. Bàbá, bó ṣe ń lọ rèé, ẹ̀hẹ́n, kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ká sọ fún bàbá, bàbá ẹ lọ fẹ́ yìí tí ẹ sinmi, kẹ́ ẹ sọ ní sọ ọmọlúwàbí, kí inú bàbá gan dùn, kó nǹkan mọ̀ pé yes, ẹ ka òun sí. Ṣùgbọ́n ẹ dé, ẹlẹ́fẹ́ yí ẹ̀yà Akíntóyè kúrò nínú ìrìn àjò yìí. Ó bíntí kò bíntí, ó ní ibi tí Akíntóyè wọ́ ìrìn àjò Yorùbá Nation níbi tó ti wọlé. Ẹlẹ́fẹ́ kan lábùkù kúrò nínú Yorùbá Nation. Ṣé bọ́n ṣe ń ṣayé nìyẹn, ọmọ Yorùbá? No wonder wọ́n ní kò sí bẹ́ẹ̀ ṣe ṣoore fún Yorùbá, wọ́n á fi igi gún yín lójú ni at last. Kẹjọ pípẹ́ pébíríkótó, kẹjọ sọ ní ìtùbí ìnùbí, bàbá, you will be our this, you will be our that. Ẹ jòkó, ẹ jẹ́ káwọn ọmọ yín take over iṣẹ́ yìí. Ẹ ti dàgbà, ẹ lè ṣe mọ́. Inú bàbá gan á dùn, á ní ipá ẹ ka òun sí, ẹ yá òun sí. Compare that pẹ̀lú bàtà ẹ kàn mọ́mọ́ gbé bàbá yẹn, tẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ nílẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ́yà, tẹ́ bẹ̀rẹ̀ sí ní humiliate ẹ̀. Kó ṣáà lè bínú sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́, òun kúrò bẹ́ẹ̀ fún yín. Ìyẹn dẹ̀ prove ẹ̀ fún yín pé iṣẹ́ tó ń dáwọ́lé yìí, òun á ṣe débì kan ní ṣá. Akíntóyè ti sọ bẹ́ẹ̀ fún yín, ó lóun ò ní filẹ̀. Ẹ̀yin ni awídà ìwé, ẹ̀yin kan ò mọ bẹ́ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀. Kò lóye ìgbà tí Akíntóyè jáde tó pariwo lórí rédíò, ẹ bá mi pe ọmọ mi, ẹ sọ fún pé kó máa bọ̀, iná ṣe kò yẹ kó pín, ká ṣe lójú kan, ká ṣe ojú kan lè yàn án tọ̀ ọ́ sí tó fi hó ọmọ yìí, ọmọ màmá yín tó kọ̀ tó ní kò sí tó jọ. Ṣèbọ́ sọ pé tó bá bá bàbá sọ̀rọ̀ pé bàbá Akíntóyè á kú, ṣé ẹ̀mí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún? Mo ti sọ, Ọlọ́run á dá oníkálukú yín lẹ́jọ́, àtẹ̀mí náà tó bá ti jẹ́ mi ni mò ń dààmú, kọ́lọ́run kó dá mi lẹ́jọ́ ni. Àtonítìrí àtàwọn tó ń fún yín ní support, Ọlọ́run á dá yín lẹ́jọ́. Ẹ ní escape ẹ. Àbáwí àìwí, ẹ máa bú Ọmọlúkà, ẹ máa sọ̀rọ̀ sí mi, ẹ máa bú mi, ẹ ṣẹṣẹṣẹṣẹ, ẹ mú Sunday, ẹ sọ di Sunday Kútọ́nù. Ẹ gbàgbé pé ìrìn àjò Yorùbá ló sọ di ara Kútọ́nù. Àìdá ó mọ̀ ọ́ ṣe, kò mọ̀ ọ́ ṣe, mistake yẹn ìbá jẹ́ tiẹ̀, ìbá má ṣe tiẹ̀, ṣùgbọ́n ìrìn àjò Yorùbá ṣáà ni ló sọ dára Kútọ́nù. Yorùbá, ẹ̀yin mọ ibi táwa ti rìn dé, tá a ti ń bẹ ọ̀tún bẹ òsì. Mo rìn títí mo dé ọ̀dọ̀ àwọn permanent secretary, mo dọ́dọ̀ directors lẹ́nu iṣẹ́ ìjọba, both retired and serving permanent secretary, tí mo lọ ń wàásù ọ̀rọ̀ Yorùbá fún, tí màá ṣí wọn ní etí. Ẹ gbọ́ báyìí, ẹ gbọ́ báyìí. Ọjọ́ tá a lọ sí palace ní Ìkàrẹ́, ẹ̀gbọ́n tí olórí sọ ni, ó ní ìjà tá à ń bára wájà ti pọ̀ jù, olórí this, ó ní reason tọ́pọ̀lọpọ̀ òfin ṣe tán àti darapọ̀ nìyí. Ṣáwa là ń jà àbáwọn? Ẹ̀yin kan wá kóra jọ, ẹ máa bú mi, ẹ wá máa blame mi.
Kí ni tèmi? A kì í dé láti ilé ẹjọ́ ká ṣọ̀rẹ́ náà. Àwa ti pàrọ̀ wa ti bẹ̀, but they refuse. Ẹ wo oríṣiríṣi orúkọ tí mi ò jẹ́ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pè mí. Ẹ wo oríṣiríṣi orúkọ tí mi jẹ́ tí Tẹ́ni ọmọ olódò ń pè mí. Àwítà ìwé ẹni kí n pẹnu mọ́ ẹni kí n máa wòran. Kò sí èébú mi lọ́wọ́ wọn torí mi ìjálè sábẹ́ wọn. Mi ìjálè sí ìkankan ìkankan nínú wọn. O kò sẹ́ni tó lè ní mo jalè nínú wọn. Bóun gbówó kan fún mi. Thank God, ìgbà tí ó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ fẹ́ fún mi, ó lóun fún mi ní 20,000. Ó mú receipt 20,000 ẹ̀ jáde. 20,000 tí kì í ṣòun ló fún mi, wọ́n rán sí mi ni pé ẹnìkan ló fún pé kó fún mi. Ó claim ẹ̀ pé òun fún mi. Mo dẹ̀ dúpẹ́, mi ìtọrọ lọ́wọ́ ẹ̀. Ó wù tó ní kí n send account mi. Tó bá tiẹ̀ jẹ́ jóun ló fún mi, ṣé mo tọrọ ni? Ẹni tó ní kó fún mi lówó mi ò mọ̀, ìwọ ló mọ̀, ìwọ ló dẹ̀ sọ fún mi pé ẹnìkan ló ní kó fún mi. Mo ní details ẹ̀dá níṣe bí mo ṣàfihàn ìtọ́ yẹn mo sọ. Ẹ worú àkíyèsí, ẹ worú yẹ̀yẹ́ tó fi mí ṣe, ẹ wo oríṣiríṣi irọ́ tó ń pa wọ́n mu. Ẹ̀yin kan dẹ̀ ń tẹ̀lé ẹni gbogbo eléyà ẹ̀ condemn ẹ̀ bá sọ̀rọ̀ pé this is not how to do it. If you want peace to reign, ẹ má jẹ́ ká gbé bí eléyìí. Ẹ kọ̀, ẹ sọ fún àwa ní kẹ́ ẹ bá blame ẹ continue. Ẹ dẹ̀ rò pé ìdájọ́ ò ní ṣẹlẹ̀. Ẹ Ọlọ́run ò ní ṣe ìdájọ́, Ọlọ́run àti ìdájọ́. Tẹ́ni ọmọ ológo, ẹ wo etú tó fi mí pa. Ìyẹn tí ẹ̀ ní plan pé ká pa mí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ni, tẹ́ni plan pé ká pa mí ni. Ọ̀rọ̀ ló délẹ̀ nígbà tí wọ́n mú ọkùnrin sójà yẹn, General Bọ́lárìnwá, nígbà tí wọ́n arrest ẹ̀, tẹ́nìkan wá ń sọ pé kán gbà sílẹ̀. Mo dẹ̀ ní ẹni yẹn a lè trust ẹ̀. Ní ọjọ́ tẹ́lẹ̀ sọ pé a lè trust ẹ̀, Onítìrí ló ní ká má trust ẹ̀. Tí n bá parọ́ mọ́ ó lẹ́lẹ̀dá. Nínú meeting nígbà tán gbé ọkùnrin yẹn wá bá mi, èmi ni mo lọ gbé bá wọn pé bó ṣe rí rèé. Onítìrí fúnra ara ẹ̀ ló sọ pé we cannot trust this General Bọ́lárìnwá. Onítìrí ń wà láyé, kó wá dìnnà yẹn pé mo parọ́ mọ́ òun ló sọ bẹ́ẹ̀. Nígbà tó dẹ̀ dénú group tó dẹ̀ sọ̀rọ̀, mo ní rárá o, bóyá Tẹ́ni ò mọ eléyìí, mò ń sọ fún lẹ́nìí. Mi ò mọ bọ́rọ̀ ṣe dọ́dọ̀ Tẹ́ni. Tẹ́ni gbé ọ̀rọ̀ yẹn, ó sọ fún general yẹn àti PA ẹ̀, ó lọ sọ fún wọn pé Ọmọlúkà ló sọ pé ká má help yín nígbà kan arrest yẹn. Kí ló sọ fẹ́ nìyẹn? Ó sọ, kò tí ẹ̀ fi pamọ́ ẹ̀ bẹ́yìn kan wo fídíò òun. Ó lọ́mọlúkà ló ní ká má help yín sà. Ó sọ jáde nínú fídíò fídíò òun wà bẹ́ẹ̀ náà, kò parẹ́. O ò ní wá sínú program tèmi kó wá búyàn. Ẹ̀yin fúnra gbogbo yín tẹ̀ ń wò mí ilẹ̀ mọ̀. O ò ní kò tí ẹ̀ ní dánwò níbi ìgbà ẹ̀ láyè kó ṣe. Ṣùgbọ́n mo rẹ́ni tó ń lọ sọ́dọ̀ Tẹ́ní, á bẹ̀rẹ̀ sí ní pè mí lórúkọ tí mi ò jẹ́, orúkọ tí ìyá ò sọ mí, tí bàbá ò sọ mí, á máa pè mí. Kò jọ mí lójú o. Ara àwọn ìwọ̀sí téèyàn ńlá kọjá nínú ìjàgbara nìyẹn. Ó tún délẹ̀ àìdélẹ̀, many things tí Tẹ́ní tóun fúnra rẹ̀ tó ń sọ. Àti this is a Tẹ́ní tí mi ò kì í ṣe mistake gbé fóònù mi, ì ṣe mistake gbé fóònù mi kí n pè é, àfi tí bóyá meeting pa wá pọ̀, meeting pé personally mo kàn gbé fóònù, mo ní kí n kí yín ni. Mo fi ayérayé búra fún yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mi ò ṣe rí. Tẹ́ni dára ṣó yẹ kó rí bẹ́ẹ̀, mi ò ṣe mistake ẹ̀ rí pé mo gbé fóònù, mo kàn déédéé pè wọ́n, "Pẹ̀lẹ́ mà," mo ní kí n kí yín. For what? Kì í ṣe pé mo gbéra mi ga, kì í ṣe pé mo ní ojú ni, mo ní ojú inú tí mo fi ń wòran, torí mo mọ tá jáde tí n bá pè yín, tí mo kàn sọ ọ̀rọ̀ kékeré kan. Imagine kan ní mo ti wá pè wọ́n rí tí mo sọ̀rọ̀ sí wọn lọ́wọ́, bóyá mo kàn sọ kankan, ẹ wo bó ṣe máa rí. Sister Dára, má bínú, ọ̀rọ̀ ló gbọ́rọ̀ jáde, má tiẹ̀ ò ní iṣu o, ò dẹ̀ sọ̀rọ̀ sí mi o, mo kàn fi ṣàlàyé ọ̀rọ̀ ni. Imagine that, ẹ̀yin ọmọ Yorùbá, ó dẹ̀ a bọ́ sórí program, a sọ oríṣiríṣi oríṣiríṣi. Wọ́n ṣe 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 ṣe, wọ́n náà gbówó ọ̀kadà fún mi pé mo fọ̀kadà yẹn ń jẹun. Oh God.
Ọ̀kadà ìwé ẹ̀rí. Àwọn kan ní mo tà jẹ ni, wọ́n ní ọ̀kadà wọn ló wà lọ́wọ́ mi pé mi ò rà. Ìwé ọ̀kadà wọn yẹn ni òun rè, ìwé ẹ̀ ní gbogbo ọ̀kadà wọn yẹn, ìwé ẹ̀ ní. Mo dẹ̀ ń sọ, mo fi ayérayé búra fún yín, láti ọjọ́ tí mo ti gba àwọn ọ̀kadà yẹn, tí mo ti pín fún gbogbo àwọn tó ọmọ Yorùbá tó ń lò ó, tó bá nìkan nínú wọn tó wá fún mi ní náírà kan rí, tàbí tí mo tiẹ̀ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló parí, ìṣẹ̀dálẹ̀ Yorùbá fìyà jẹ mí látàyé títí dọ̀run ni. Tí mo bá ti gbìyànjú ẹ̀ pé bóyá mo tiẹ̀ ní ẹ mú ₦1 wá rí, tàbí kí n béèrè lọ́wọ́ wọn rí pé èló lẹ́pa, gbogbo orí gbígbẹ, orí tútù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣètò bí ọ̀kadà yẹn ṣe jáde sí mi lọ́wọ́, àbí mi ṣe bá mọ gbogbo ohun tẹ́tí mi gbọ́. Àwọn kan níṣẹ́ ni mo fọ̀kadà yẹn ń ṣiṣẹ́ tí mo fi ń jẹun, wọ́n lòun mo fi ń live, mo fi ń fine. Ọ̀kadà tí mi ò padà fojú rí níjọ́ mo ti pín nínú ọ̀kadà yẹn, méjì ni mo kó sékìtì nínú ẹ̀. Kí lẹ̀ ń bà mí lórúkọ jẹ́ fún? Kílẹ̀ yìí ẹ̀dẹ̀ ẹ wọ́n ń condemn mi, ẹ̀yin kan ò rí wọn bá wí pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ rí Ọmọlúkà sọ̀rọ̀ sí pé kí ló dé tó ń dáhùn. Ẹ̀rọ Ọmọlúkà blame pé mi ni mo kọ́ sí ẹ̀. Ẹ̀rọ Ọmọlúkà blame pé òun ló da Yorùbá nation. Èmi ni mo da Yorùbá nation, èmi ni mo bàjẹ́. Ẹ̀dẹ̀ ní kétí mi gbọ́ irú ẹ̀ kínú mi dùn. Gbáyìjọ yàǹdá Ọlọ́run sọ, ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Àfàìmọ̀ káwọn ọlọ́tẹ̀ má yìnbọn jẹ́ ó, bàbá ń fẹ́ tèmi lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. I no send, but èmi ń sọ, mò ń tún sọ, bó jẹ́ nílẹ̀ láàyè tí sílẹ̀ fún peace, èmi náà wà fún yín fún peace and I'm ready. Mi ò bà yín jẹ́ kọjá àlà, kódà mi ò bà yín jẹ́, mo fi Ọlọ́run búra, mi ì bà yín jẹ́ náà. Ṣé lè tí mo sọ yìí ní ìbàjẹ́ ni? Mi ì bà yín jẹ́. Tí bá fẹ́ bà yín jẹ́, máa ṣe máa wọ, máa lọ nú ilé family bàbá yín, máa lọ wádìí yín jáde jẹ́. Eléyìí tí mi bá mọ family bàbá, máa wọ family ìyá tó bí lọ, máa lọ wádìí ẹ̀ jáde, máa ṣe ìwádìí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. But kí ni mo fẹ́ mú wẹ́wẹ́ tí àwọn take out ni mo fẹ́ mú jáde ńbẹ̀? Ibi ẹ̀rí o, kẹ́kígbé mi lọ. Ibi ẹ̀rí o, kẹ́kígbé mi lọ. Orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùgbín, òtútù kì í mẹ́ja lálẹ́ odò. Àìkódìdí mọ̀tẹ̀ gbókù rọ́jú. Bígi bá rorò, ó ní láti bá gbógbé, torí pé èpo orógbó ló máa ń bàṣírí orógbó, èpo obì ní bàṣírí obì, èpo atare ní bàṣírí atare. Wọ́n ránṣẹ́ padà ń ṣe, wọ́n po oníṣègùn lọ́wẹ́, wọ́n po oníṣègùn lọ́wẹ́, wọ́n yọkùnmọ́ yọ kóńdó, wọ́n yọkùnmọ́ yọ kóńdó, wọ́n fẹ́ wọlé ọlá, wọ́n wá ní kàkà kékun májèrè á fi ṣàwádànù. Ọ̀rúnmìlà tí bá yára pátá ránṣẹ́ pọ̀ dúdú wọn, ó sọ wípé abẹ́rẹ́ kò gbúdọ̀ kọ́ ohun aṣọ, kọ̀ǹkọ̀kan kò gbúdọ̀ kọ́ ohun odò. Ẹ̀yin ni aláyé, ẹ má ṣe kọ́ ohun àwa. Bámi ọmọlára. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. To cut the whole story short, ọwọ́ mi rèé. I love peace more than anything, torí mo mọ rírì náà pè ní peace. Talk to ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá àwọn sọ̀rọ̀. Tó bá stop, tó show wípé yes, àwọn ready fún peace láti reign, tó fẹ́ agree pé ìfẹ́ Yorùbá gbọ́dọ̀ over power any other ìfẹ́ nínú ọkàn tiwọn. Èmi, I am ready to tender my apology to every one of them. Màá ní ká má bínú. Báwọn ò sọ sẹ́mi, èmi ready àti sọ pé ká má bínú. Only on one condition: if they are ready for peace to reign. Tá a bá wo irú bẹ́ẹ̀ mi ṣe ń pariwo yẹn sí, ọ̀pọ̀lọpọ̀ nú àwa tá a jọ gbàgbọ́ nínú olóyè Sunday àti bàbá Akíntóyè, Wọ́n lè sọ pé kò sí tó jẹ́ peace mọ́, torí àwọn fúnra wọn ti bá iye, wọ́n ti bà gbogbo nǹkan pè ní peace, wọ́n ti bàjẹ́. Irú peace wo la ṣẹ̀fẹ̀ máa wá nígbà tẹ́ ti gbé bàbá Akíntóyè sí gbangba, tẹ́ gbé Sunday Igboho, tẹ́ yẹ̀yẹ́ ẹ, ó fowó yí kọ́lé, ó fowó yí kọ́ complex, ó ń ṣe bá ṣàwọn ọmọ tó wà ní Kútọ́nù. So wọ́n á sọ fún mi pé peace pọ̀, tẹ̀bí bìbí pé peace sì lè jọba, ṣùgbọ́n kì í ṣe èmi ni kẹ́ ẹ sọ fún. Èmi kọ́ ni kẹ́ ẹ, àwọn ni kẹ́ ẹ pè, kẹ́ ẹ sọ fún pé let peace reign. They cannot do anything. Kò sí kankan tí wọ́n lè ṣe. Reality ni mo gbà fún yín yẹn. Wọ́n bá parọ́ fún yín báwọn lè sọ kejì, àwọn lè ṣe báwọn lè ṣàwọn, irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. They cannot do anything. Wọ́n wá part tí mo gbà fún yín yẹn. And that will be all for today. Mọ̀lúkà ló lè fight mi, kì í jà mi, kì í bínú, but let me be. Stop blaming me. Ẹ má máa jẹ́ kí tí mi gbọ́ ọ̀rọ̀ burúkú tí kún gbọ́ mọ́. Èmi kọ́ mo bà Yorùbá nation jẹ́, èmi kọ́ mo dàrú, Onítìrí ló dàrú. Kì í dẹ̀ ṣe mi ni mo gbé wá. Ó pè mí ni, ó lóun nífẹ̀ẹ́ sí Yorùbá nation, òun dẹ̀ láwọn àṣírí kọ̀ọ̀kan dání gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ìyàwó Abíọ́lá, ó lè ṣeé ṣe kó ní àṣírí dání lóòótọ́. I didn't keep her for myself pé torí pé jẹ́ ìyàwó Abíọ́lá, màmá rówó gbà. Mí ò sọ pé mo fẹ́ mú mọ́ra. Immediately, torí pé ó sọ pé there are informations, mo connect ẹ pẹ̀lú bàbá Akíntóyè. So ọ̀nà wo ni mo fi jẹ̀bi? No. Kódà mo mọ̀ pé Ọlọ́run á san mí lẹ́san iṣẹ́ tí mo ṣe yẹn. Ọlọ́run á san mí ní ẹ̀san ẹ̀, torí Ọlọ́run rí núra kàn mí pé mo believe pé tó bá dé, tó fẹ́ contribute, àtún jẹ́ kí ìtẹ̀síwájú dé bá Yorùbá nation ni mo ṣe connect ẹ pẹ̀lú àwọn tí mo connect ẹ pẹ̀lú. And now you people are blaming me. Ọmọlúkà ló bà Yorùbá nation jẹ́, òun ló lọ gbé wá, òun ló lọ ṣe. Tí bá ní kó kọwọ́ síná, kọwọ́ síná. Ẹ yé blame mi, ẹ má jà jà o. Má dá díọ̀tì wọ̀nyẹn ló jàre. Ọlámídé kan ṣòfò ṣẹ́rí, wọ́n á ríran wò. Ọlọ́run á ṣe ìdájọ́ fún ní kálukú. Mi sọ pé mo jáńgẹ́lì nínú ìrìn àjò yìí, èmi náà lè ní àwọn ibi tí mo kù sí Ọlọ́run, ṣùgbọ́n nínú eléyìí tó jẹ́ gidi gangan, bó ṣe dojú rí, Ọlọ́run á ṣe ìdájọ́, á ṣe fún ní kálukú sẹ́. Àyàfi tí ò bá sí Ọlọ́run mọ́. Mo dẹ̀ mọ̀ pé tí Ọlọ́run bá sì jẹ́ Ọlọ́run tí ò lè yípo padà láéláé, á ṣe ìdájọ́ oníkálukú. Ṣe báwa la bàjẹ́? Ẹ ti sọ pé àwa la ń dàrú. Màmá yẹn sọ̀rọ̀ títí títí, ó lọ́mọ Lúkà, ó lábẹ́ máa sọ̀rọ̀ bí eléyìí lọ́lọ́mọ ẹgbẹ́ àṣegbè. Ẹ fi bílẹ̀ jẹ́ kí n ṣègbè. Tó bá ti jẹ́ pé mi ni mo bàjẹ́, mi ò blame ìyá yẹn o. Kò yé ni òye, kò mọ kankan ní tó ṣẹlẹ̀ ní kùnkùndún nísàlẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, kò yé. Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ sì pọ̀, ọ̀rọ̀ pọ̀ síkùn àgbà. Mi ò fẹ́ sọ ọ̀rọ̀ ní bá sọ̀rọ̀ nǹkan bàjẹ́. Mo sọ fún yín mo, and I still stand by it. Nǹkan bàjẹ́, wọ́n á lẹ ẹlòmíì ní òkò tí má sọ̀rọ̀, but I won't say a word. That will be all for today. God will bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ojú òní tì yín. Yes, don't forget, this week is my birthday. Wọ́n ti lọ, wọ́n ti lọ oríṣiríṣi orúkọ bọ́ wa. Wọ́n ní ṣe náà tọrọ lójú. Mami Yeti Queen, ẹ má worry, by the grace of God, ọ̀la we are going to discuss about the program tí mo fẹ́ gbé yín wá fún tẹ́lẹ̀, but I just decided to change the topic. So ẹ má worry, we are coming tomorrow by the grace of God. Ẹ̀yin tèmi, báwo ni làálàá? Tó o bá mọ̀ ipò fẹ́ participate, o gbọ́dọ̀ join immediately. Tó bá ti win, immediately you win, immediately I transfer for you. Ẹ̀yin tẹ́ ẹ bá nílò ìrànlọ́wọ́ ni o. Ẹ̀yin tọ́lọ́run bùkún fún, ẹ má participate, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tọ́lọ́run bùkún fún díẹ̀ tó jẹ́ pé ẹ tún nílò ní kẹ́ request, a máa ṣe fún yín. Give away ni, just to mark my birthday. I no dey celebrate am, but the little we can do, a máa ṣe lọ́jọ́ yẹn. Ẹ̀yin ni mo bẹ̀, ọ̀sẹ̀ yìí náà ni ìrìnàjò ọ̀sẹ̀ yìí. So ẹ má ṣaláìsẹ́ nìkan bẹ́ẹ̀ dé sọmọlúkà o. Just request for my account right now tẹ́ bá ti fẹ́ kí n bínú. This is the number: 07046092484. Once again, 24 84. That is the number tẹ́ ẹ máa fi pè wá. Tẹ́ ẹ bá ti pè, èmi gangan ni màá gbé, but má pè direct, pè ní WhatsApp tàbí kò kàn send message sí Ọmọlúkà, send me your account for your birthday gift. Ẹ má gbé cake, ẹ bá gbé cake wá, mi ní jáde sí yín. I no dey go out. Ìní gbà á. Ẹ send ẹ sínú bẹ. Ẹhẹ́n, ó ti yé yín, á rí nǹkan fi ṣe. God bless you, thank you. God bless you, God bless you, and God bless you. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tèmi ní TikTok, ó yá, ẹ wọ 2K kí n tó máa lọ. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní power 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 tap, power tap, pa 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 power tap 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 tap, power tap, power tap, power tap, power tap.
Wọ́n Massive Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọ Sim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú.